Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ní gbogbo ọ̀nà pátápátá, kábíyèsí ẹ̀ Ọlọ́run Elédùmarè, ó mà ṣe o. Ó tún jẹ́ kí ojú wa kó tó rójú lónìí. Àdá gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo padà láti iléeṣẹ́ Kaftan Television ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Ká Ṣàlàyé ló bọ́ sójú afẹ́fẹ́, ló bọ́ wá sójú ìwòran yín ní gbogbo ibi tí ẹ ti ń wò mí. Mo ní ẹ kú dédé àsìkò yìí, ìbáà jẹ́ àárọ̀, ìbáà jọ̀sán, ìbáà jẹ́ ìyálẹ̀ta, bó sì jẹ́ ìrọ̀lẹ́, bó sì jẹ́ ọ̀gànjọ́ òru ni. Ọlọ́run Elédùmarè Ajídára òun ló kú mọ bó ṣe ń ṣe é. Bó bá ṣe é, ọ̀sán wà níbì kan, àwọn kan wà lóru. Àṣàdùpẹ́ ní gbogbo ìgbà tí ètò yìí bá wá sí ojú ìwòran yín. Mo dúpẹ́ pé àbáyín láyọ̀ àti àlàáfíà. Ọdẹ ọdún bí bó lójú ọjọ́ ṣe rí. Ẹ kú ọrọ̀ ajé, ẹ kú gbìyànjú, ẹ kú kó lè dáa tí gbogbo wa pátápátá tá à ń bá káàkiri. Bóyá ìyá rẹ̀ ṣẹ̀ ń wọlé láti ibi iṣẹ́ ni, ẹ káàbọ̀. Bóyá ẹ sì ń gbáradì láti máa lọ ni, Ọlọ́run aṣọ́ àlọ àti àbọ̀ yín. Ọkọ̀ ọba àdá ọba kò mà ní ṣá wa lẹ́sẹ̀ o. Àwa tá a jẹ́ oníṣẹ́ ti ìjọba, bóyá pé iṣẹ́ aládàáni wa là ń ṣe, àpamọ́wọ́ ọwọ́ àtàjèrè ọjà òun ló máa jẹ́ fún gbogbo wa, nítorí pé agbe ó máa gbére pàdé wa, àlùkò ó máa gbére pàdé wa o, kó mọ̀ gbé lọ sọ́dọ̀ olókun mọ́. Torí àwa gangan ni ọmọ Ọlọ́run ọba Elédùmarè tó dá òkun, tó dá ilẹ̀, tó dá ohun gbogbo. A sì ń pa á láṣẹ báyìí pé láti àkókò rere ni ojú wa máa máa rí. Adéjọkẹ́ ló fẹ́ lè kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí yìí. Bóun gbogbo ẹ̀ ṣe ń lọ, a kú pọ̀pọ̀ ṣinṣin ọ̀sẹ̀, àsìkò títò pé ọ̀sẹ̀ náà, a kú ijó, a kú orin, a kú ìdùnnú, a kú ayọ̀ ìgbéyàwó tọjọ́ bí ni. A sì kí gbogbo wa pátápátá pé a kú ìnáwó lọ́lọ́kun òjọ̀kan. Kókó báyìí lára ọ̀tá wa lé o. Ẹ bó tẹ̀ jẹ́ pé ẹ pè wá láti wá báyìí ká àwòrán nǹkan tẹ́ ẹ ṣe sílẹ̀. Ẹ mo mọ̀ pé tó bá di jọ́ mi, ẹ pè wá. Àwa náà wà lé níbí ìbà fún yín. Ẹ máa gbàgbé ẹ gbé polówó ọjà yín wá o. Polówó ọjà báyìí náà làgùn mú owó. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Ṣàlàyé àtàwọn ètò wa míì náà ní Kaftan Television. Ẹ a wà nílé níbí ìbà fún yín. Ohunkóhun tẹ́ ẹ̀ bá ń ṣe tó bá ti jójú lówó, àwa bá yín náà ń bẹ́ àgbè sí ojú ìwòran fáyé láti bá yín wo nǹkan tẹ́ ń tà, kí wọ́n sì darapọ̀ mọ́ yín, kí wọ́n bá yín lò ó, bó jẹ́ ní mímu ni, bó jẹ́ ní ti wíwẹ̀ ni, bó sì jẹ́ ti ní wíwọ̀ ni, bó jẹ́ ti ìpara ni, bó bá sì jẹ́ ti pé kí ni aláwọ̀ gbádùn, á wà nílé fún yín, àgbè fún àwọn ènìyàn, wọ́n á sì darapọ̀ mọ́ yín nípa ìdókòwò papọ̀ pẹ̀lú yín. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ẹ bá bá ń pè yàn kan kẹ́nìkan tún pẹ̀lú mi ìpè Ká Ṣàlàyé ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Àyè torí olólùfẹ́ yín náà ni. Lẹ́ẹ̀kan sí, Adéjọkẹ́, mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ ròyìn ló hàn dé tí gbogbo àti rí, ètà tí ń jágbà, ètà tí gbéyẹ̀wò, ètà tí sọ̀rọ̀, táti tàkùrọ̀sọ lé lórí ẹ̀ aṣọ míì lọ́sẹ̀ tó kọjá. Kí n tó tẹ̀síwájú ní abala ìta máa sọ ní tòtọ̀sẹ̀ yìí, ẹ̀yin tí ọ̀rọ̀ ti ná tí ó bá wí lọ́sẹ̀ tó kọjá, ó dá mi lójú pé ẹ ti rí iná, ti rí iná lọ́dọ̀ yín báyìí, ẹ sì ti rí wò. Ẹ má gbàgbé èrò yín sí nǹkan tá a sọ, ẹ jẹ́ ká gbọ́ nípa ẹ̀. A sì ti rawọ́ ẹ̀bẹ̀, ó dá mi lójú pé wọ́n ti rí, wọ́n ti bára wọn sọ̀rọ̀ pé ọmọ kékeré wọ́n lẹ́nu ọmọdé báyìí náà òbí máa ń gbó sí nígbà míì. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn bàbá wa ní ìpínlẹ̀ Ondo àti ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà jákèjádò pé wọ́n ti fọwọ́ wọ́nú. Wọ́n sọ pé ọmọ kékeré ní ìwọ kọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ ní ìta sọ ní ráńpẹ́ lórí ètò Ká Ṣàlàyé nípa ìrètí àwọn aráàlú lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ adarí wa, ìpè Ọlọ́run ló yànyàn sípò, kì í ṣe ara wa. Ọdún ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ ṣe Tó sì jẹ́ pé ó ń wá kó náà wà lórí afẹ́fẹ́, kó máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n àkókò oníkálukú kò ní tà sí ẹ̀. Nígbà tákòókò tèmi dé, lọ́lọ́run gbé mi síbí, ó gbá aláwòrè pàdé tèmi. Lágbára Ọlọ́run, Ọlọ́run àgbà aláwòrè pàdé ẹ̀yin náà. Gẹ́gẹ́ bí nǹkan tá a sọ fáwọn adarí wa lọ́sẹ̀ tó kọjá, ipòkípò tán bá lè wà, àwọn kan ti wà ń bẹ̀ lánàá, àwọn wà ń bẹ̀ lónìí, tó máa dọ̀la àwọn kan náà tó máa wà ń bẹ̀. Ibi ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi ṣe é, ká fi ìfẹ́ bára wa lò fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti agbègbè wa. Mo dúpẹ́ pé n tá a sọ, ẹ̀yàn ẹgbàá ẹ̀ sọ pé ọ̀rọ̀ wa pé kò ṣeé gbọ́, ẹ̀ sọ pé ẹnu wa rùn. Àdúpẹ́ púpọ̀ pé ẹ gbà wá bá a ṣe lè sọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Elédùmarè á gbé yín kọjá ibi tí ẹ̀yin náà wà lọ. Ní báyìí, jẹ́ kí wọ́n bọ́ sí agbami ètò. Lára àwọn ìròyìn tó hàn dé, ó pọ̀ lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n kí n kọ́ gba bí ìwọlé náà látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ìlú Èkó mo wà, torí Èkó mo fẹ́ gbà kí n tó tẹ̀kọ̀ lọ sétí, kí n tó tẹ̀kọ̀ létí lọ sí àwọn agbègbè mìíràn. Mo bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ wo ló jáde ńbẹ̀? Ìjọba àpapọ̀ ti fara mọ́ ìṣàmúlò ọkọ̀ ojú irin ti Blue Rail tí fún lílò aráàlú nípínlẹ̀ Èkó. Tẹ́ bá gbàgbé, wọ́n ṣíṣọ lójú ọkọ̀ ojú irin ní ọjọ́ 4 oṣù kẹsàn-án, tó sì ti ń lò ó lẹ́yìn ìgbà náà náà yìí ń retí kí wọ́n buwọ́lù, kíjọba àpapọ̀ kó buwọ́lù ní ìtòní wà ní ìbámu pẹ̀lú òfin 1955. 1955 ló ti wà nínú ìwé òfin ní section 50 to 56 nínú Nigeria Railway Act 1955 ló ti wà ńbẹ̀ pé wọ́n gbọ́dọ̀ yẹ̀ wò pé ó tó, ó dára tó láti máa kó èrò fún lílò ará ìlú. Ẹni tó fi ọ̀rọ̀ tó wa létí, òun náà lẹni tó jẹ́ communication consultant fún ìpínlẹ̀ Èkó nípa Metropolitan Area Transport Authority, LAMATA, Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Ọ̀jẹ̀lábí. Ó ní pé wọ́n ti fún wọn ní certification pé kí wọ́n mọ báṣẹ́ ìṣó. Ìjọba àpapọ̀, reluwé tìjọba àpapọ̀ láti ẹ̀ka iléeṣẹ́ ministry, Federal Ministry of Transportation, ó ti fún wọn níwèé pé kí wọ́n mọ báṣẹ́ ìṣó láti ọ̀dọ̀ ẹni tí ó buwọ́lu ìwé ọ̀nà. Ó náà ní kẹ́ni Engineer Abdulrahman Yusuf ni wọ́n ní pé iṣẹ́ ọkọ̀ ojú irin náà ó dángájíá, pé ẹsẹ̀ rinlẹ̀, ẹsẹ̀ dúró, ó lè kérò. Látìgbà tán sì bẹ̀rẹ̀ sí ń kérò, tán ti ń lọ, tán ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ó ti tó èèyàn 20,000 ní ọkọ̀ yìí ti kó lọ kó bọ̀ láàrin Marina sí Mile 2. Mo tiẹ̀ ṣàwàdà ẹ̀ lórí ètò kan tí mo ṣe ní orí rédíò. Mo ní ẹnìkan sí èmi, mo ní ó ṣe wá kàkà pọ̀ ẹ̀wù bí àwọn atọ́nà atọ́ka tó ń ṣiṣẹ́ ní reluwé ìpínlẹ̀ Èkó tó ń ṣẹ̀ṣẹ̀ sílẹ̀. Ṣé nínú reluwé ó tutù débi pé ẹni tí ò bá nírìn inú dáadáa, tó bá yà ti fẹ́ wọ̀ ọ́, bóyá kàbí tèmi wá tèmi rànjú lọ, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀, òun ni. Ṣùgbọ́n dá mi lójú pé bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Àwa ń wò pé tó bá fi rí bẹ́ẹ̀, jẹ́ kó fẹ́ kó mọ lọ bẹ́ẹ̀, kó mọ tẹ̀síwájú, kó má di pé gbàtọ́ máa fi tó ọdún 2 sígbà tá a wà yìí, á di pé ká mọ fẹ́ra nù ọkọ̀ reluwé ní báyìí. Kó mọ̀ jẹ́ orí bẹ́ẹ̀ o. Wọ́n ti bẹ̀rẹ̀ dáadáa, kọjá kó tẹ̀síwájú. Torí ńgbà tí reluwé tó ń ná Èkó sí Ìbàdàn, àwọn tó ń ṣí ńgbà kan tó ń pé à èmi ò lè wá o, ó ti wọ́n jù o, kinní kan. Nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀, mo rántí èèyàn mi kan tó wá láti Ìbàdàn, ó dìdọ́rùn báyìí ni. Mo ní kí ló dé, sójú òjò pa ẹ̀ wọ reluwé ni? Ó ní à òun mu kọfí gan-an tírẹ́ẹ̀nì ní ìtàwé. A mọ̀ pé Mile 2 sí Marina ò jìnnà, ẹ lè mọ̀mọ́ mu kọfí. Ó lóun mu kọfí ní sẹ́ gbogbo nǹkan tó wà lójú kò pẹ̀lú kínní tó jẹ́ kí àwọn aráàlú máa gbóríyìn, tó jẹ́ kí ìjọba àpapọ̀ buwọ́lù pé ó lè mọ kérò ní ti irinṣẹ́ ni o, ní ti ohun èlò inú ẹ̀ ni o, ní ti gbogbo ẹ̀ pátápátá. Ẹ má jẹ́ kí ó di nǹkan tí wọ́n ní ayé ìgbà kan wọn ò ní sọ̀tàn yín gbà tẹ̀ wà láyé. Bẹ́ẹ̀ ẹ tí mo túmọ̀ ẹ̀ àkọ́ máa ní pé nígbà ayé lágbájá ó dẹ̀ wà láyé o, wọn ò ní sọ̀tàn rú ẹ̀. Bí wọ́n yẹn ń polongo yín ní dáadáa, kẹ́ mọ̀ tẹ̀síwájú nínú ẹ̀. Àlọ́ kí gbogbo wa pátápátá nípínlẹ̀ Èkó pé a kú oríire. Ẹ mọ́ wa gbàgbé o, àwọn agbègbè kan ṣì ń retí yín o. Ṣe ráwọn èrò pọ̀ sí Alágbàdo, àwọn tó ń gbé níbẹ̀ ha ẹ kọ́kọ́ tí ń bá lọ sádùúgbò yẹn báyìí máa ń pe ẹ́. Yàtọ̀ sí yẹn, ṣe rí ojú òpópónà Mọ́rọ̀ọ́sẹ̀ Ìbàdàn sí Èkó yìí, ẹ bá wá reluwé síbẹ̀ náà, àwọn èrò pọ̀ ní Mòwe o, Ìbàfò, Arépo, ẹ mọ wọn náà yẹn, èrò pọ̀ o. Mo fẹ́ lọ pé ròbẹ̀ fẹ́ pọ̀ ju tèkó lọ, tọ́lọ́pọ̀lọpọ̀ tó ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ibẹ̀ náà ń gbé, bẹ́ẹ̀ náà níta Lágbàdo, ẹ gbogbo àwọn agbègbè yẹn, bóyá kọ́nà ràn wọ́n lọ́wọ́ kán mọ́ àwọn ọkọ̀ reluwé kó wọ̀bẹ̀. Gbọ́dọ̀ bá tiẹ̀ wọ̀bẹ̀, àwọn URT àti ẹ̀yẹ fi wá jẹun mọ́ ẹ yẹn ní tabalẹ̀ yẹn ní kékeré díẹ̀ báyìí tó nǹkan ní nǹkan ẹ̀ káwọn NURT wọn náà sọ pé ìwọ ló fẹ́ kán máa bá a dókòwò mọ́. Ẹ jẹ́ ṣẹnu mi dédé síbí ní abala tìyẹn. Ẹ jẹ́ kí n wá tẹkọ̀ létí lọ síbo agbègbè Niger Delta ní o. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Wọ́n ní pé ọ̀dọ́ láti Niger Delta wọ́n rí àtìlẹ́yìn gbà láti ọ̀dọ̀ NDDC. Ṣe pé NDDC ìpínlẹ̀ mẹ́sàn-án ò ní ìpínlẹ̀ NDDC, wọ́n ní ìpínlẹ̀ mẹ́sàn-án náà fẹ́ fi ṣe àtìlẹ́yìn fún àwọn ọ̀dọ́ tí wọ́n dá okòwò sílẹ̀ àbí tó fẹ́ dáṣẹ́ sílẹ̀ àbí tó ní iṣẹ́ ọwọ́ tó fẹ́ sọ di nǹkan tí àwọn èèyàn máa bá wọn dókòwò tán náà máa gbàyàn síṣẹ́. Wọ́n fẹ́ ṣe àtìlẹ́yìn fún wọn. Ipe ẹnikẹ́ni tó bá ti nírò nǹkan báyìí, ìpè kó kàn sáwọn, àǹfààní ti ṣí sílẹ̀ láti ṣe àtìlẹ́yìn, láti ṣe ìgbélárugẹ wọn. Ìyẹn pé NDDC to support young entrepreneur ní Niger Delta, wọ́n máa ṣe àtìlẹ́yìn tó péye fún wọn. Wọ́n wá láwọn ò fẹ́ dà papọ̀ mọ́ àjọ tí KOSEMA. Ìyẹn tiẹ̀ pọ̀, kí ni wọ́n pọ̀ tán so papọ̀. Ṣùgbọ́n bó ṣe wù kó rí, wọ́n ní KOSEMA yẹn, ìpínlẹ̀ mẹ́fà làwọn mójútó, ṣùgbọ́n títa wọn ìpínlẹ̀ mẹ́sàn-án ò ní àwọn mójútó. Ìdí tó pé àwọn ò ní jẹ́ kí ìkọlùkọgbà kó wà pẹ̀lú kí NDDC àti ẹ̀ka NASEMA kí iṣẹ́ wọn kó faragbára wọn, nítorí tí àwọn bá ní kàn gbé sábẹ́ yẹn, á fẹ́ dàbí pé àwọn kára àwọn lọ́wọ́ kò, àwọn ò fẹ́ ná ipá náà yẹn. Ṣùgbọ́n bóyá pọ́n ṣe dá dúró láti máa ṣe àtìlẹ́yìn gbogbo ìpínlẹ̀ tó wà lábẹ́ NDDC, gbogbo àwọn ọ̀dọ́ bẹ̀ pátápátá ni àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn tó lọ́rìn fún kí wọ́n lè di ẹni tó jẹ́ pé wọ́n máa rí ọwọ́ mú lọ sẹ́nu, wọ́n sì tún gba èèyàn síṣẹ́. Ara ìgbésẹ̀ tó ń gbé náà ni pé láti rí i pé iṣẹ́ pọ̀ nílùú ẹ, pé wọ́n dẹ̀ tún ṣe àtìlẹ́yìn fún ọ̀dọ́ kan lè rí nǹkan máa fi ṣe, torí wọ́n ní òwe kan tó sọ pé ọwọ́ tó bá dilẹ̀ òun náà lè ṣù yá lò, kí èṣù má bàa yá àwọn ọ̀dọ́ wa lò, kó má di pé ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n mọ̀ fún wọn ṣe Boko Haram, wọ́n mọ̀ fún wọn ṣe bandit, wọ́n mọ̀ fún wọn ṣe terrorist, wọ́n mọ̀ fún wọn ṣe kidnappers. Ìdílé lè tán fi ní lákòókò yìí o, kò sí ọ̀rọ̀ à ń gbé sùnmọ̀mí kiri mọ́. Ètò bá ti ní iṣẹ́ tí ó jẹ́ sustainable, tí kò ní gbèdéke, tó fi ẹsẹ̀ rinlẹ̀, tó jẹ́ iṣẹ́ tó dángájá, iṣẹ́ tó dára, tó lè pèsè fún ara ẹ̀ àti ẹlòmíì, tó yẹ pé tóníwá tẹlẹ́mù ni yóò mọ orí omi bù mu níbẹ̀, á sì wá jẹ́ iṣẹ́ jẹ́ pé láti ọ̀dọ̀ ẹ̀ àtúndọ́dọ̀ ìran míì, ìran míì, ìran míì, yóò sì mọ bùkún gbogbo ìdílé wọn. Láwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn èyí tó lọ́rìn fún gbogbo ọ̀dọ́. Ẹgbẹ́ yẹn ọ̀dọ́, ìpè ó wá sí ọ̀dọ̀ yín, ẹ gbìyànjú láti kàn sí pàápàá tó yẹ pé wá ní àwọn ìpínlẹ̀ tó wà lábẹ́ NDDC yìí, ẹ gbìyànjú láti kàn sí wọn. Ẹ mọ́ àgbàgbé o, kì í ṣe pé wọ́n máa kàn kówó fún yín o, torí ẹ lè mọ̀ pé wọ́n ti náà ń kówó fún wọn kán máa lọ bẹ̀, kán máa lọ mọ bá wọn jà. Rárá o, nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe ẹ̀yìn ọ̀nà náà ẹ jíjọ sọ̀rọ̀. Ó wá lè jẹ́ pé irinṣẹ́ náà máa kó fún yín tí wọ́n á sì gba ibi tẹ́ ẹ máa lò, bóyá irinṣẹ́ náà máa rà, ibi tẹ́ ti máa lò ó àti bẹ́ẹ̀ ṣe máa ṣe, bóyá ẹ̀ náà máa ṣe pẹ̀lú yín. Wọn ò fi yẹn tó àwọn oníròyìn létí délẹ̀délẹ̀. Wọ́n kàn láwọn ti ṣetán láti ṣe àtìlẹ́yìn èyí tó lọ́rìn fún gbogbo ọ̀dọ́ láti di pé wọ́n dá dúró ní ọwọ́ ara wọn. Tó ìyẹn la ní ká kọ́ fi tó yín létí lábala ilé iná. À ń kó yòókù bọ́ o, à ń ṣe lábala lábala ni. A fẹ́ bọ́ sí ilé agbára káwọn nǹkan tán ní fún wa níbẹ̀. Ọmọ alájẹ ni wá, ẹ bá dòwò pọ̀ kẹ́lẹ̀ pé rere ni Olúwa. Ẹ káàbọ̀ padà sílé iṣẹ́ Kaftan TV lórí ètò Ká Sálàyé. Wọn náà la ṣe wà o, àti pẹ̀kẹ́lu àǹfààní tó ṣí sílẹ̀ fún gbogbo ọ̀dọ́ Láti ẹ̀ka NDDC, iléeṣẹ́ ìjọba NDDC, ọ̀dọ́ tó bá ní iṣẹ́ tó lè fi tó fẹ́ kí wọ́n ṣèrànlọ́wọ́ fáwọn wọn láwọn ti tán láti máa ṣe àtìlẹ́yìn fún gbogbo wọn pátápátá. Ní báyìí, ọ̀rọ̀ jáde o láti ọ̀dọ̀ gbajúgbajà nípa òfin, ìyẹn legal luminary and founder of the Afẹ́ Babalọlá University, olùdásílẹ̀ fásitì yìí ó, ìyẹn bàbá wa Afẹ́ Babalọlá, sọ̀rọ̀ lórí bí àwọn aya gómìnà ṣe yan afẹ́fẹ́ yẹ̀yẹ̀ láàyò. A ti máa sọ lórí ètò yìí pé pàápàá jùlọ ní àwọn ìgbésẹ̀ kan tí aya gómìnà ìpínlẹ̀ Èkìtì tó ń gbé látìgbà tó ti débẹ̀, wọ́n máa ń fi ń sọ lórí ètò pé ó dà pé àti wà àtàwọn gómìnà kọ̀ọ̀kan náà, ó dà pé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó náà, Ìbíjọkẹ́ Sanwó-Olú, ó ní nǹkan kan tán ṣe tó fẹ́ farapẹ́ra tí mo fi àkàwé ẹ̀ lórí ètò ńgbà kan wípé ó dà pé àkókò à ń bá aya gómìnà kọ́wọ́ rìn aṣọ lọ patí lọ́tún patí lósì jẹ́ fẹ́fẹ́ yẹyẹ kiri, ó dàbò ó ti ń káwọ́, ó ti ń kásẹ̀ ńlẹ̀ báyìí. Ẹ bá gbàgbé ní ìgbà kan, governor's wife convoy lọ patí gan, ìyẹn gan tó lọ́tọ̀. Deputy governor tó bá lọ́jọ́ obìnrin, àwọn míì tó ń ṣe competition pẹ̀lú ìyàwó governor ni, tó fi jẹ́ pé ìyàwó governor àti ìyàwó àti deputy governor tó bá ti jẹ́ obìnrin, ó rà pé wọn kì í fojú, wọn ń fojú kanra wọn. Ní báyìí, bàbá wa Afẹ́ Babalọ́lá ó ní fún ìgbà àkọ́kọ́ lélẹ̀ tó máa rí aya gómìnà tó ṣetán láti jẹ́ olùkọ́ ní fásitì òun. Kí ló báyìí dé? Òun náà ni aya gómìnà ìpínlẹ̀ Èkìtì níbi tó ti lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sóyè tó lọ kàn sí wọn pé bàbá, a nílò ìrànlọ́wọ́ yín fún iṣẹ́ ojú àánú tí à ń ṣe ní ìpínlẹ̀ Èkìtì. Òun gẹ́gẹ́ bí aya gómìnà, kí ni iṣẹ́ tó ń ṣe? Wọ́n ní widow and orphan hope. Ẹ ní pé kí bàbá ṣe àtìlẹ́yìn fún àwọn. Òun náà tó wá fẹ́ ṣe àtìlẹ́yìn fún iléèwé fásitì Afẹ́ Babalọ́lá yìí ló ní pé òun fẹ́ máa kọ́, òun fẹ́ jẹ́ olùkọ́ni, lecturer ní ibẹ̀. Tẹ́ ẹ bá sì gbàgbé, aya gómìnà wa yìí, ó jẹ́ senior lecturer ní iléèwé fásitì ti ìlú Ìbàdàn. Senior lecturer ni wọ́n kí ọkọ wọn tó di gómìnà. Bóyá wà ní sabbatical ní báyìí, torí wọ́n gbọ́dọ̀ ṣojúṣe wọn ní ìpínlẹ̀ Èkìtì gẹ́gẹ́ bí aya gómìnà. Wọ́n ní tó bá dilẹ̀ báyìí, tó bá dilẹ̀ báyìí, lẹ́nu ewúrẹ́ tó. Gómìnà ò sì níyàwó méjì, èmi ò tí ì rí gbọ́. Ọ̀nkú Bánjí ò níyàwó méjì, Oyè Bánjí wọn níyàwó méjì, ẹyọ kan ní tánà fẹ́ fi jọ. Bàbá wọn náà ò fẹ́ méjì, kí náà fẹ́ fi méjì ṣe? Ìdílé ilé ìtọ́jú pé wọ́n parapọ̀ pẹ̀lú ọkọ wọn kí wọ́n má bàa gbàgbé iṣẹ́ tí wọ́n yàn láàyò gẹ́gẹ́ bí olùkọ́ni, senior lecturer. Wọ́n sì wà l'Adó Èkìtì, kò ṣeé ṣe láti máa lọ látàdó lọ Ìbàdàn lọ́mọ ṣe ẹ̀ tó ti yé yín. Wọ́n wá ní pé bóyá kàn fi àkókò yìí, bóyá ọdún 4 ni o, èmi ò lè sọ, bó sì ọdún 8, èmi ò lè sọ, kàn fi jẹ́ olùkọ́ni ní fásitì Afẹ́ Babalọ́lá. Bàbá wa ní a fúngbà àkọ́kọ́ lélẹ̀ tó ń rí first lady tí ó ń ṣiṣẹ́, tó yìí ń serve lọ́wọ́, tọkọ ẹ̀ ń serve lọ́wọ́, tó ní òun fẹ́ máa jẹ́ olùkọ́ni fún àwọn èèyàn. Ó ní àǹfààní ńlá ní ìkíní ló máa jẹ́ fún ìkíní fásitì àwọn àti fún àwọn akẹ́kọ̀ọ́ tó bá ń kẹ́kọ̀ọ́ ní abẹ́ wọn. A máa wò pé ẹ́ odidi first lady ló lecturer àwọn ọmọ mi gan ò ní fẹ́ pàdánù kíláàsì. Ó ti yé yín, a ṣáà máa wò ó ní pé kàyéfì ńlá mà lélẹ́yìí. Nígbà bàbá sọ lọ tó sọ bọ̀, á mo ní ọ̀rọ̀ ni bàbá yìí sọ ń tòótọ́. Bàbá wa ní pé kì í ṣe pé wá béèrè fún ìrànlọ́wọ́ àtìlẹ́yìn fún foundation tó dá sílẹ̀, àwọn gẹ́gẹ́ bí ẹnìkan láti àpò ara àwọn, àwọn máa ṣàtìlẹ́yìn. Wọ́n wá sínú iléèwé gan fúnra rẹ̀, á tún ṣe àtìlẹ́yìn fún nǹkan tó wá béèrè fún. Ṣáàwó ó ní ìkíní, ó ní ó ti kọ́ domi síwájú, wàá sì tẹ̀lẹ̀ tútù fún nǹkan tí ìgbésẹ̀ tí arábìnrin wa tí wọ́n gbé, ìyá aya gómìnà wa ti ìpínlẹ̀ Èkìtì, pé ìgbésẹ̀ tí wọ́n gbé, wọ́n ti domi síwájú, wọ́n tẹ̀lẹ̀ tútù, pé wọ́n máa tún jẹ́ mẹ́ńtọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn. Ó lè má jẹ́ fún àwọn ìyàwó gómìnà, torí ẹbí kan téèyàn bá ní ló máa fún yàn. Bàbá mi, bàbá rí sọ, ṣùgbọ́n dandan kọ́ ni kéèyàn jẹ́ lecturer, àbí? Torí lecturer làwọn ẹ̀ẹ́n tán rò pọ́n lè fi ń tán yàn láàyò yẹ pé nǹkan téèyàn bá yàn láàyò bí irú mi ń sìn, ẹ bá máa wò, olùkọ́ni lèmi náà pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe, ẹ ṣe yẹn lé ní Oníwàásù ni mí, ó di méjì. Èwo tún ni mo tún ṣe ná? Kánsẹ́lọ̀ ni mí, ó di mẹ́ta. Ṣé rí àwọn oníròyìn náà, iṣẹ́ wa ti ẹ̀ pọ̀ tí máa ní kí n máa kà ó pọ̀. Kán wá wò mí sùnsùn báyìí, kán ní tó wá kànkan ní kán ní kí wá lọ máa ṣe ń sìn, ó ní pé ó yá wa lọ máa ṣèṣirò owó. Ṣé mọ̀ pé yóò nira díẹ̀? Mi ì lè ṣèṣirò owó, ṣùgbọ́n nǹkan tí mò ń ṣe, gbogbo ẹ̀ka tẹ́ bá tò mí sí, ó rọ̀ mí lọ́rùn. Kánsẹ́lọ̀ ni o, mo lè jẹ́ lecturer, mo lè, kò sí nǹkan tí mi lè ṣe. Bẹ́ẹ̀ ni kí n wá edit, bẹ́ẹ̀ ni wá produce, bẹ́ẹ̀ ni wá ṣe atọ́kùn, gbogbo ẹ̀ ohun tó bá yà ti lọ pẹ̀lú ìlànà tí mò ń ṣe, gbogbo bá ní pé ká bá ń polówó, ká bá ń ṣe voice, ká ṣe nǹkan tó rọ̀ mí lọ́rùn ni. Tẹ́ bá fẹ́ kémi náà máa ẹ tẹ́ bá ní department mass communication lọ́dọ̀ yín, ẹ lè fún mi láàyè náà kémi náà máa ṣe kinní fún wọn lẹ́kọ̀ọ̀kan, kí wọ́n máa ṣèdánilẹ́kọ̀ọ́. Èmi náà yọ̀ǹda ara mi láti orí ètò Ká Sálàyé. Ó sì dá mi lójú pé ọ̀gá wa ti ń pàtẹ́wọ́ bó ṣe ń wò mí báyìí pé ah, mo gbóṣùbà sàdánkátà fún ẹ. Ẹ bàbá wa náà la fi jọ tọ́rọ̀gá bíbá yẹn náà, òun náà kì í ṣọ̀lẹ, ó sì jẹ́ nìkan tó yẹ pé ó yan àwọn nǹkan kan láàyò. Ìyàwó gómìnà wa ń tó ní òun ló fún ní kẹgbà. Àwọn ìyàwó yòókù náà tó yẹ pé party náà ń lọ gbogbo òde, ẹ mọ̀ ìpínpín party, gbogbo òde, gbogbo social function òun ni wọ́n ń lọ. Ó ti yé yín, ń tán náà yàn láàyò náà, ń tán mọ̀ ṣe òun ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni kán ṣáà pé ìyàwó gómìnà, first lady, first lady ó ń bọ̀, your excellency, ń tán náà yàn láàyò òun náà ń ṣe. Ṣùgbọ́n tó bá lẹ́yìn tí wọ́n bá kúrò ní orí àléfà, àwáwò tí ó ní gbèdéke àbí tí ò ní gbèdéke, ètò wà sustainable nínú méjèèjì, èyí tó ní ọjọ́ ọ̀la tó dára. Tó bá pé first lady ní aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀ ló ń bá kiri, tó ń ra mọ́tò fáwọn èèyàn, tó ń náwó fáwọn èèyàn, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ táyé bá sọ̀yàn dà, wọ́n á tún fi bu bọ́dọ̀ la. Ṣùgbọ́n irú eléyìí ń sìn, ẹgbẹ́ ní ọdún lágbájá, lọ́dún báyìí báyìí báyìí, lágbájá, mo wà lábẹ́ ìtọ́ni àti ẹ̀kọ́ ìgbẹ̀kọ́ lábẹ́ aya gómìnà ní àkókò báyìí. Ṣe mọ̀ pé lẹ́gẹ́sì kan nìyẹn? Bí mi náà ṣe máa sọ pé ní ìgbà kan, Reuben Abati ó jẹ́ olùkọ́ mi ní University of ní Ogun State University. Bí mi náà ṣe máa ń sọ gbogbo nǹkan báyìí lèèyàn máa ń wò pé èwo lẹ fẹ́ yàn láàyò. Bóyá àǹfààní wà fẹ́yìn tẹ́ ẹ súnmọ́ aya gómìnà àbáyá aya rẹ wá tẹ́ fi màmá olùkọ́ ni màmá ẹ̀yọ́ àwọn aya gómìnà, tẹ́ bá súnmọ́ wọn, ẹ jẹ́ kí wọ́n gbọ́ nípa nǹkan tá a sọ yìí. Tí wọ́n bá fẹ́ bọ́n ṣe fẹ́ máa gbégbèsè yẹn, kọ́kọ́ sí àwọn tí wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n á tọ́ wọn sọ́nà. Gbogbo nǹkan náà kọ́ ni party lílọ. Ẹ fi party lílọ lẹ̀, ẹ fi function lẹ̀. Party máa wà lẹ́yìn ọ̀tún, máa wà lẹ́yìn ọ̀tún, máa wà lẹ́yìn. Ṣùgbọ́n tẹ́ bá fi sílẹ̀ lẹ́yìn tẹ́ bá kú, ó ní kájẹ́ ká dù kárípa àmúdání. Ìyẹn láti ká fi tó wa létí ní abala tìyẹn. Bàbá, ẹ ṣé púpọ̀ fún àtìlẹ́yìn tẹ́ fẹ́ ṣe fún aya gómìnà wa, Dr. Ọláyẹmí Oyèbánjí, Madam First Lady. A sì dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ní fún àwọn ọ̀dọ́ láti jẹ́ olùkọ́ni fún wa ní ilé ìwé ní àkókò tí ọkọ yín tán wà ní orí àlééfà. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ká fi lè lọ sí ti kíni, tí ẹ̀ka àwọn òṣìṣẹ́. Ọ̀rọ̀ tó jáde láti ọ̀dọ̀ àwọn agbanisíṣẹ́, ṣe pé a ní òṣìṣẹ́ àtagbanisíṣẹ́ tó wọ́n ní pé àwọn onílé iṣẹ́ tako ìgbésẹ̀ ẹgbẹ́ òṣìṣẹ́, àwọn NLC. Àwọn onílé iṣẹ́ tako ìgbésẹ̀ tán fẹ́ gbé. Ìgbésẹ̀ wo náà fẹ́ gbé? Látìgbà tí àwọn yọwọ́ ọ̀rọ̀ wo epo kúrò ni ọ̀rọ̀ ti di mo ní gbà òrọ́ ni kinní kan ìgbà kan òun ló bí báyìí wà palliative ó ṣàǹṣẹlẹ̀. Nígbà tó yá, kò tí ì pé ọjọ́, kò tí ì poṣù ẹ ló bá ti pé iye tó kọ́kọ́ pé epo ó ti gbẹnu sókè. Àwọn àjọ NLC wọn náà máa lọ sí ìyanṣẹ́lódì nínú oṣù tá a wà yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ darí dé láti ìyanṣẹ́lódì oníkìlọ̀ òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ darí dé ní ìtàn wa darí dé. Èyí tó sì lọ yìí, tẹ́ bá wò ó ná nítòótọ́, àwọn kan ò darapọ̀ mọ́ wọn ní ìtàn ṣetán yìí. Ìtàn ṣetán yìí, àwọn kan ò darapọ̀ mọ́ wọn. Wọ́n ní ẹ já ní sùúrù ẹ kinní kan bó yẹ pé àwọn kan darapọ̀, àwọn kan tán tún darapọ̀ náà, wọ́n lọ lé wọn jáde lẹ́nu iṣẹ́ tí torí pé iléeṣẹ́ wọn ò fààyè gbà wọ́n. Ṣùgbọ́n àwọn ní àwọn wà lábẹ́ labour, àwọn náà darapọ̀, ṣùgbọ́n wọ́n wá lọ iléeṣẹ́, wọ́n fẹ́ gbọ́rọ̀ sí iléeṣẹ́ lẹ́nu torí labour ò ní fún wọn lówó oṣù, kò ní bá wọn fún oúnjẹ sórí tébù.
Wọ́n wá lọ sí ibi iṣẹ́, àwọn Labour lọ lé àwọn míì jáde àti sọ lórí ètò yìí náà. Lẹ́yìn ìgbà náà, lẹ́yìn ọjọ́ 2 tán fi ṣe ìyanṣẹ́lódì oníkìlọ̀ yìí, wọ́n wá ní àwọn máa gùn lé jáléjáko aláìní gbèdéke, nationwide strike. Ẹ máa dáṣẹ́lẹ̀. Kí náà fẹ́ fi ṣe? Wọn náà fẹ́ rí dájú pé okòwò dorí kodò pátápátá. Wọ́n fẹ́ rí pé ìṣèjọba iṣẹ́ wọn rí ṣe. Tẹ́ bá gbàgbé àsọmọ́rọ̀ nígbà náà lọ́n pé kí ni kókó èyí tẹ́ ẹ lọ yanṣẹ́lódì tẹ́ dúró sílé fún? Ńgbà tẹ́ wá padà sẹ́nu ṣe ìdí tẹ́ fi dúró sílé yẹn, wọ́n ti fi lé yín lọ́wọ́, wọ́n ti fẹ̀tọ́ yín lé yín lọ́wọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí àwa sọ lórí ètò, àwọn kan náà tún ti wá sọ ọ́, àwọn ilé ìtẹ̀tí jẹ́ pé wọ́n ti fìgbà kan jẹ́ ara àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ òṣìṣẹ́ yẹn Labour. Wọ́n ti fìgbà kan jẹ́ ẹlẹ́nulọ́rọ̀ ńbẹ̀. Ara wọn ni former vice president ti Nigeria Labour Congress, Comrade Issa Aremu. Ó ní ìyanṣẹ́lódì kì í ṣe pé kò dáa, ṣùgbọ́n ó tún dáa. Wọ́n kì í ṣe gbogbo ìyanṣẹ́lódì òun náà lèèyàn máa ń gbóríyìn bọ̀ náà pé àwọn ṣe kinní kan. Àti sọ lórí ètò náà pé láyé ìgbà kan tí Labour bá pe ìyanṣẹ́lódì báyìí pé kó ní kálukú dúró sílé ẹ̀, ìgboro máa dá páropáro ni. Ṣùgbọ́n dàbí pé a ti overuse ẹ̀, a ti yẹ̀yẹ́ àyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà, a ti sọ di ọ̀rọ̀ òṣèlú. Tí ò bá ti gba tiwa, tí president Labour bá ti gba ti gómìnà àbí ààrẹ àbí kinní kan tó wà ńbẹ̀, wọ́n á kàn máa fi, wọ́n á ti sọ àyanṣẹ́lódì di ọ̀rọ̀ àwàdà. Ààrẹ sọ́nà pé kì í ṣe Nàìjíríà nìkan náà ti yanṣẹ́lódì. Nílùú London, Britain báyé sọ ẹ̀, bọ́ọ̀ náà ṣe ń ṣe wọ́nì náà nìyẹn. Wọ́n lè lọ lé ní ọjọ́ kan, ọjọ́ 2, wọ́n á tètè padà. Ṣùgbọ́n ti Nàìjíríà, wọ́n á máa fọ́ sọ̀yà bíi pé gbogbo oúnjẹ tí gbogbo aráàlú máa jẹ, táwọn bá ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n máa lọ máa kó fún wọn lé ni. Àbí gbogbo owó tó ní kálukú nílò, táwọn bá ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n máa lọ máa kó fún wọn lé ni. Wọ́n dẹ̀ ti gbàgbé pé ńgbà tẹ́ ẹ̀ bá fi lọ síbi iṣẹ́ tí ò sí iná, títà rírà, lílọ bíbọ̀ láti ṣe nǹkan kan, àwọn kan máa máa rí owó wọn nínú ilé. Àwọn kan sì rèé, ọlọ́ọ̀bá ń gbọ́ ebi òjàjà fọ́ mẹ́kẹ́ ni. Bẹ́ẹ̀ lómi ò jáde níjọ́ kan báyìí, wọn ò lè róúnjẹ jẹ́nu ilé yẹn níjọ́ kejì. Ẹlòmíì gan látàárọ̀, wọ́n máa rò pé mọ́mì tó dé àbí dádì tó dé ni. Tó bá ti ń dé báyìí, oníkálukú máa bọ́ sórí ẹni tó lọ sáré kógi síná, tó ń kó èédú síná lọ́pọ̀lọpọ̀ ń bá kiri. Wọ́n sọ pé àwọn ò gbà, àwọn ò faramọ́ ìyanṣẹ́lódì tẹ́ ń pè lóòrèkóòrè. Ẹ wọ́n ní kò justify nǹkan tẹ́ ẹ ṣe, pé ẹ fara ẹ ti ẹ̀ gbóríyìn fún ìjọba tó wà ní òde yìí. Lákọ̀ọ́kọ́, ẹ béèrè fún nǹkan kan. Ẹ rántí pé wọ́n dáhùn láti pé wọ́n ti pín, kí náà ń pè é, 5 billion fáwọn gómìnà. Bẹ́ẹ̀ pọ́n gómìnà kan ní rárá, two náà rí gbà o, pé tí wọ́n bá lo owó yìí dáadáa lọ́nà tó tọ́ àti tí ó yẹ, ìyẹn àwọn gómìnà yìí o, aráàtú aráàlú, ìrọ̀rùn adé ní àwọn ẹ̀ka ibìkan, àwọn abala ibìkan, kò ní le kokoko. Ṣùgbọ́n tí wọ́n bá fi ṣe pé 5 billion lọ́nlọ́n, ẹ̀yin ilé ìgbìmọ̀ aṣòfin, ẹ gbà kẹpàánù yín mọ̀ pé láàrin ara yín, ẹ̀yin kọmíṣánná, ẹ̀yin civil servant, ẹ̀yin náà fẹlẹ̀, wọ́n bá pé 10,000 sórí àkáǹtì kọ̀ọ̀kan, ẹ̀yẹ̀nù mẹ́rẹ́ táwọn sì kó yòókù ara wọn náà ní afẹ́fẹ́ yẹ̀yẹ̀ tán ìyàwó wọn bá káàkiri, pé táwọn bá fìyẹn ṣe dájúdájú, ìtura máa bá aráàlú. Àti pàápàá jùlọ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ń pín ìrẹsì, bó jẹ́ pé a béèrè àti ìrí ẹ̀kọ́ fún wa lésì lórí ọ̀rọ̀ pé ìrẹsì àtúnjẹ tẹ́lẹ̀ ń pín, ṣé ọ̀sọ̀ọ̀sẹ̀ lẹ́wọ̀n máa pín ní náà máa gbà á, àbí bẹ́ẹ̀ ṣe pín yìí ó tún di ẹ̀yìn ọdún 4 míì, àbí nígbà tí a bá fẹ́ kéde ìbò míì lẹ́sẹ̀ máa bẹ̀rẹ̀ sí ń fún wa? Torí àwọn tán lọ tò, tẹ́ bá fẹ́ fún yàn lóúnjẹ, yẹ kẹ́ máa gbé lọ lé wọn ni. Kì í ṣe pé kí wọ́n máa tò ní local government, kóòrùn wa máa pa wọ́n lórí pọ́n fẹ́ gba dìríkà ráìsì mélòó. Ẹ dákun torí ọlọ́. Àwọn kan, àwọn onílé iṣẹ́ aládàáni, wọ́n láwọn ò fara mọ́ ìyanṣẹ́lódì tẹ́ fẹ́ mọ̀ gùnlé, ẹ ti fẹ́ sọ di ọ̀rọ̀ àwàdà kẹ́mọ̀ jùlọ jùbọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, nígbà tí Michael Imoudu, nígbà tí bàbá wa Imoudu, ara wọn tán kọ́ ń ṣe ìfẹ̀hónúhàn gbà yẹn náà tán ń ṣe, wọ́n ṣe ní oní rálẹ̀rálẹ̀ báyìí, ó ní sàn ohun tí wọ́n ṣe. Bíjọba bá dẹ̀ ti pè wọ́n Wọ́n sì ti gbégbèsè, ìjọba ilé tẹ̀ ti gbégbèsè àkọ́kọ́ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ. Wọ́n ti fún ìpínlẹ̀ lówó, wọ́n sì ti gbé ìpínlẹ̀ náà, ìjọba ìpínlẹ̀ náà sì ti ń pín oúnjẹ. Bóyá yẹ pé àmùgbà tó fẹ́ pín dà pé ká ṣe mẹ̀dọ̀, ká ṣe sùúrù o, ká rí i pé a padà sórí tábìlì pẹ̀lú ìjọba láti sọ̀rọ̀ ẹ ní ọ̀kúnkúndùn kó kúnná. Ṣùgbọ́n pé ẹ̀ ń pè é pé kán dá padà owó epo padà sí iye tí wọ́n ń tà kó tó di pé wọ́n yọ subsidy, kó tó di May 29 tí ọdún yìí ṣàpọ́n ní pre May 29 tó yẹ pé ẹlẹ́ ń béèrè fún wọn ní kò jọ o. Ìpè kan pinnu láàrin ara wọn báyìí wọ́n ṣe máa padà sí orí tábìlì kí wọ́n lọ ṣe ìjíròrò pẹ̀lú ìjọba. Lára àwọn tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé à ń yanṣẹ́lódì pé ó ti fẹ́ di nǹkan tí ò fẹ́ fi bẹ́ẹ̀ gbajúgbajà mọ́, ó ní the Director General of Nigeria Employers Consultative Association, ìyẹn NECA, Mr. Adéwálé Smart Oyèrìndé, ó sọ̀rọ̀ yìí nígbà tí ó farahàn ní iléeṣẹ́ móhùnmáwòrán kan ló ti ń gba gbogbo wọn láyè pé strike is certainly not, it's not inevitable. Wọ́n ní it's inevitable, ṣùgbọ́n a lè prevent it, a lè má jẹ́ kó wáyé. Ó lè jẹ́ dandan pé ká ṣe, kò lè, a lè ṣaláì má ṣe ìyanṣẹ́lódì, ṣùgbọ́n a lè fọgbọ́n ṣe náà, ká kọ́mọ ọmọdé náà fọgbọ́n ṣe kó mọ̀ bọ́ sí ìyanṣẹ́lódì ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ. À ń gbàládùra pé àtọ̀tún àtòsì àti alàgàtà kí wọ́n gbọ́ ọ̀rọ̀ níbi tí ó yẹ kán rántí pé orílẹ̀-èdè Nàìjíríà, 80% èèyàn ni kò mọ bí òun ṣe lè jẹun kánú. Tẹ́ bá sì wàá ìyanṣẹ́lódì, ọ̀pọ̀lọpọ̀ ní ríbi lọ o, kó mọ̀ dé pé ọ̀nà máa kàdà kúkú mọ̀ bẹ́ẹ̀ ni tẹ́ rò pé ọkàn yín balẹ̀ nínú ilé. Ẹ jẹ́ kí nílé agbára tí máa padà dé àtúwá tẹ̀síwájú lórí àwọn ìròyìn ètò tó hàn dé. Ẹ jẹ́ lọ dá tọ́mìnà. Ẹ káàbọ̀ padà sí agbára wa o láti ẹ̀ka ìpolówó ọjà. Ẹ ti rí tá a fi hàn yín ìpolówó ọjà báyìí náà lọ́gùn àgúnmu owó. Ẹ darapọ̀ mọ́ wa níléeṣẹ́ Kaftan Television. Tẹ́ bá bá mi sọ̀rọ̀ lọ́kàn òjọ̀kan, ẹ gba ojú òpó ayé ẹ̀rọ ayélujára tí wọ́n fi hàn yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbà wọlé. Bá jẹ́ pé ẹ fẹ́ pè ní abẹ́fẹ́ fi ohùn ránṣẹ́, 09057012081 ó lè máa gbà dé ọ̀dọ̀ mi. Mo fẹ́ tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Kánò. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ o? Iléèwé aládàáni nípínlẹ̀ Kánò yóò fojú winá òfin. Ìròyìn mo ní kí n fi tó ẹ̀yìn ara rẹ̀ létí ní wà yàjóyàjó. Ta ló sọ̀rọ̀ yìí jáde? Ẹni tó sọ̀rọ̀ yìí náà ni ẹni tó jẹ́ olùgbaninímọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Kánò ní ẹ̀ka ti Private and Voluntary Institution Board, ìyẹn Comrade Baba Abubakar Umar. Òun ló sọ̀rọ̀ yìí tó fi tó àwa oníròyìn létí níbi ìpéjọpọ̀ ìjíròrò pẹ̀lú àwọn oníròyìn ló ti yànnà náà pé ìdí tí àwọn máa fi finá wí tó máa fojú winá òfin kò ní ìdí mìíràn ju pé àwọn iléèwé aládàáni ní ìpínlẹ̀ Kánò ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ń la àwọn oníbàárà wọn, ìyẹn àwọn òbí tó mọ́mọ́ lọ síbẹ̀, ṣe náà bẹ̀rẹ̀ sí ń rẹ́ wọn jẹ, tó ń tà wọ́n jẹ, tó ń gé wọn nígẹ̀kúgẹ̀ẹ́, tó kàn ń gbé owó lé wọn hàì hàì hàì, tó sì jẹ́ pé wọ́n kọ̀ láti fi ẹ̀tọ́ tìjọba wọn fún ìjọba. Kí ni ẹ̀tọ́ tìjọba? Wọ́n ní gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tó wà ní ìpínlẹ̀ Kánò, gbogbo iléèwé aládàáni pátápátá, 10% owó tí wọ́n bá gbà pé wọ́n gbọ́dọ̀ máa san sí àpò ìjọba. 10% owó tán bá gbà, tó bá jẹ́ 10 million ni wọ́n gbà ní sáàgbẹ̀kọ́, wọ́n gbọ́dọ̀ dá 10% ẹ̀ padà. Wọ́n tẹ̀ bọ́lọ̀ ń dọ́gba ni wọ́n sọ pé àwọn gbàjọ lọ́run lọ ní tó túmọ̀ sí pé bọ́lọ̀ ṣe gba 10%, ọ̀nà ń gba 10%, ìjọba náà ń gba 10%. Ṣùgbọ́n ní ìtẹ̀síwájú àlàyé wọn, wọ́n ní iléèwé aládàáni bíi 700 ní ìpínlẹ̀ náà òun ni ó jẹ́ pé owó iléèwé wọn gẹ́gẹ́gẹ́ báyìí ni ẹ̀sìn yẹn lé ní. Ìkejì, bẹ́ẹ̀ náà rárá àwọn òbí jẹ bó ṣe wù wọ́n. Ìkẹta, bọ́bá owó bóyá gbówó owó iléèwé yẹn sókè, wọn ò tẹ̀ wá dá dúró pé iye báyìí ni mo san ní sáà yìí, Bàdé sáà ìbáyìí ni màá iye náà ni màá san. Wọ́n kàn ṣe ségesège ségesège ségesège. Yóò yẹ pé àwọn òbí ò tiẹ̀ wá mọ tán fẹ́ ṣe, wọn ò sì rọ́nà mìíràn láti fi pé kọ́mọ ṣá lọ iléèwé, òun náà ni wọ́n bá ká. Wọ́n wá sọ pé kóníkálukú wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, iyán ti dàtúngún, ọbẹ̀ ti di àtúnṣe, pàápàá jùlọ ní ti sáà ìjọba tó gbòde yìí. Àwọn àgbésẹ̀ tí wọ́n wá gbé òun ni pé gbogbo èkéyìí inú wọn tí ò bá tẹ̀lé curriculum tó ti lùgbàdì òfin sí state curriculum, ìyẹn kínní. Báwo ni ṣe fẹ́ mọ̀ pé wọn tẹ̀lé lànà àkọsílẹ̀ curriculum ti state? Wọ́n máa yẹ̀wé wọn wò. Èyí tí ò san 10% ara curriculum ní máa fẹ́ kà sí o, tí ò san 10% sí àpò ìjọba láti bí ọdún mélòó sẹ́yìn, ẹ ṣèyẹn lé ní. Ẹ mọ́ gbàgbé nínú ìwé mímọ́, ìwọ tó Ọlọ́run ní Ọlọ́run ò bínú sí tẹ bá yá 10%, o lè má rí san kó yá, o lè yá, ṣùgbọ́n tó bá fẹ́ dá padà, wàá add 5% mọ́. Bóyá kálò náà máa sọ de bákan náà pé gbogbo ìwọ tí ò bá ti san 10% láti ọjọ́ ìwá, tó bá ti fẹ́ san sí, wọn sọ bẹ́ẹ̀, mo kàn ní bóyá wọn náà ṣe máa ṣe nìyẹn. Bóyá pé tọ́lọ́ ń béèrè lọ́wọ́ àlàó náà béèrè fún ẹ ṣe yẹn lé ní iléèwé bíi 700, ọ̀nà máa yẹ curriculum wọn wò, ìyẹn lé ní. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n á wá wo bí irú ẹ̀sùn tó fi kàn wọ́n bó ṣe tóbi sí. Bí àpẹẹrẹ ń sìn, ètò yẹ pé 10% tó ní kó máa san, bóyá ó ń san sí àpò ìjọba, ṣe pé tiẹ̀ tún máa dínkù, pé bó tiẹ̀ gbowó lé àwọn òbí tó ń rẹ́ wọn jẹ bó ṣe wù wọ́n, owó tiẹ̀ tó máa, ìjìyà tiẹ̀ máa tún sẹ́pẹ́rẹ́. Ìkejì, àwọn ìkejì rẹ pé ìyá wọn lè mọ̀ sẹ́pẹ́rẹ́ pé wọn ò san rárá, wọ́n kàn gba gbogbo ẹ̀, wọ́n kàn jẹ gbogbo ẹ̀, wọ́n jẹ òróòró, wọ́n jẹ gbogbo ẹ̀, wọ́n jẹ lájẹ bámúbámú. Ṣe pé tàwọn yẹn tó máa yàtọ̀. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ wọn, òun wá ní pé àwọn rí i pé sátífíkẹ́ẹ̀tì kò fẹsẹ̀ rinlẹ̀. Ìwé tán fún wọn pé ó láǹfààní láti lọ dá iléèwé aládàáni sílẹ̀. Ó dà wọ́n ní páyédèrú, wọn pé láyédèrú, wọn pé láyédèrú. Wọ́n kàn sọ pé ẹ jẹ́ n wo ìwé tí wọ́n lò náà. Wọ́n ní kó wá revalidate ẹ̀, pé ibẹ̀ náà ti máa mọ̀ bóyá àwọn gangan náà fún ẹ o àbí àwọn kọ́. Ọ̀nà kan wá revalidate ẹ̀. Ẹ wá jẹ́ ká wo tó wá dàbí pé ó jẹ́ kàyéfì. Wọ́n ní látìgbà tí wọ́n ti dá òfin sílẹ̀ ní 2004, tó jẹ́ dandan pé gbogbo àwọn iléèwé aládàáni tó gbọ́dọ̀ máa san owó yìí bí ó ṣe ń wọlé sí àpò ìjọba. Wọ́n ní ó ṣeni láàánú, unfortunately wọn kò sí tó tẹ̀lé. Èyí tó wá tẹ̀lé, ọ̀nà tó fi tẹ̀lé is not acceptable, unacceptable. Wọ́n ní kò ṣeé gbọ́ sétí, kò ṣeé gbà. Kí nìdí tó ṣe fẹ́ gbọ́ sétí? Àwọn tó tún tẹ̀lé, wọ́n ní inú àpò òṣùwọ̀n personal account ẹni tó jẹ́ former executive secretary of the board, ibẹ̀ ni wọ́n san 10% sí, kì í ṣe àpò ìfowópamọ́ tìjọba ni wọ́n san. Àwọn tó tún tẹ̀lé ni o wípé inú àpò àkáǹtì permanent secretary, former permanent secretary, àbí ṣe ẹ no ẹ náà ni wọ́n ní personal account ẹni tó jẹ́ former executive secretary, former personal account, bíi kó yẹ ká máa sanwó kan sí iléeṣẹ́ ń bì wọ́n tó bá gbé ọjà wá sí iléeṣẹ́ wa, tó yẹ kó san 60% fún iléeṣẹ́ wa sí iléeṣẹ́ wa ń bì, kó wá ní dípò tí máa san 60% yẹn sí iléeṣẹ́ Kaftan, kó wá máa san sínú àpò ti tèmi tí mo jókòó yìí. Ṣe mọ̀ pé ilá mi ó ti ga ju ẹni tó gbìn lọ? Wọ́n ní pé inú àkáǹtì former executive secretary of the board òun ni wọ́n ń sanwó yìí sí, tó ti jẹ́ pé ìwà ọ̀daràn pọ́nbélé òun ni. Tó bá jẹ́ ìwà ọ̀daràn, ta ló fẹ́ bá wí? Ṣé àwọn méjèèjì náà jẹ̀bi? Ìyẹn secretary ni o àti àwọn tó lọ sanwó sínú àpò ẹ̀sùnwó náà, ta ló jẹ̀bi? Ẹni tó gbé po lájà, ẹ̀bí díẹ̀ ló jẹ, àbí? Àwọn àpọ́n méjì náà yẹ kí wọ́n fi fojú winá òfin. Ẹni pé nǹkan ìwà ọ̀daràn pátápátá òní eléyìí jẹ́, tó yẹ pé ìjọba ṣetán láti gbé ìgbésẹ̀ tó lọ́rìn lórí ọ̀rọ̀ yìí. Wọ́n máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn iléèwé aládàáni. Wọ́n ní gbogbo wọn pátápátá kí wọ́n tún bẹ̀rẹ̀ sí ń fi ìwé wọn hàn, ìwé ẹ̀rí pé ó láǹfààní láti lọ máa ṣe Iye tó sì ti san sápò ìjọba lẹ́yìn tá a ti fi ọ̀rọ̀ ilé lẹ̀ pé 10% gbọ́dọ̀ máa wá sápò ìjọba, yà wò wí ẹ̀ ibi tó san sí. Ó yẹ pé inú àpò executive secretary ni, bóyá executive secretary náà wá sọ, bóyá ò níjọba, bí wọ́n sì kì í ṣèjọba, ó dáa náà. Owó tó wọlé sápò ẹ̀, báwo ló ṣe náà, báwo ló ṣe di pé àpò ẹ̀ ni owó ìwọlé sí? Wọn náà lọ ṣàlàyé níbi ìjókòó tí wọ́n bá pè. Wọ́n ti pe àwọn oníròyìn, wọ́n ti sọ fún wa, àwọn oníròyìn sì ti fi tó ẹ̀yin ará alé létí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kánò. Ó gbọ́dọ̀ jẹ́ pé bóyá ń ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan káàkiri náà nìyẹn, ìtorí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn náà sì máa kọ́kọ́ dìde pé palliative ṣe, owó epo wọn, kinní kan wọn, wọn fowó kówó àwọn báwọn yẹn fowó kówó yín ń gbò jẹ́ pé gbogbo tó yẹ kó lọ sápò ìjọba, àpò yín ló ń bọ́ sí. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní àwọn tó ń bá yín ṣe papọ̀ lọ́fíìsì, àwọn tó bá ti jẹ́ ààyò yín, àwọn náà láǹfààní lára arú nǹkan báyìí. Ṣùgbọ́n táwọn bá ti jẹ́ ààyò yín, ó lè ṣe é ṣe kán gbé wọn kúrò ńbẹ̀ àbí kẹfàyè sú wọn níbi tí wọ́n wà. Ẹ róore o, ẹ ṣe eré kó lè dáa, ẹni táyé bá wù kó ṣàyè eré. Ìyẹn ní abala tìyẹn. Ẹni tó bá fẹ́ kà gbádùn, tó fẹ́ mọ tó ṣẹlẹ̀ paríparí ẹ̀, ẹ bá náwó sí ìwé ìròyìn lónìí gbogbo kan sí i tó kóníkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́. Ìyẹn ni èyí tó kàn nínú ìtafẹ́ gbéyẹ̀wò ní orí ètò Ká Sálàyé báyìí. Látìgbà tí bàbá wa tó ti gba àlééfà, bọ́ sórí àlééfà, ìyẹn ní ti ẹ̀ṣọ́ aṣọ́bodè, Adéwálé Adéníyì MFR, ìgbésẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ti ń lọ láwọn ẹ̀ka káàkiri. Ara ìgbésẹ̀ wọn tí wọ́n gbé wọn ni, ẹ jẹ́ ká sọ báyìí, ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀ṣọ́ aṣọ́bodè ti ilẹ̀ olómìnira ti Benin. Wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀ ní Benin, wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀ ní báyìí, nítorí kíni? Ìwà ọ̀daràn, láti dẹ́kun ọ̀daràn, ìwà ọ̀daràn lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi ó di tọ́rọ́ fọ́nkálé. Tàbá ní ká máa mú ìwà ọ̀daràn yẹn, ara ìkíní ẹ̀ ni pé ẹrù òfin tí ò gbọ́dọ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà tó wọ orílẹ̀-èdè Benin, wọ́n sì ń kó wọlé láti Benin wọ bíi ẹ̀pẹ́rù òfin ni, ìwà ọ̀daràn ni. Ìkejì, ẹrù òfin míì wà tó yẹ pé Nàìjíríà ò gbà láàyè, Benin náà gbà láàyè, ṣùgbọ́n àwọn ọ̀daràn láti ìyẹn ló ń pè ní transborder crime láti ìpínlẹ̀ orílẹ̀-èdè méjèèjì, wọ́n ti di pé kí ti di pẹ̀kínrẹ̀kí, wọ́n wá dẹ́yẹ sí ìjọba orílẹ̀-èdè méjèèjì. Wọ́n mọ̀ bọ́ ṣe ń ṣe láàrin ara wọn, bí kan gbójú gbó, bí kan gbẹ̀yìn gbó, bí kan fò fẹ́ǹsì, bí kan gbàrin àlàpà, gbogbo yẹn òun ni àwọn méjèèjì sọ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àkókò tó láti rí i pé àwọn rí ẹnu ìloro tó wọ orílẹ̀-èdè àwọn ó di pẹ́kípẹ́kí, àwọn ò fààyè gba ìwà ọ̀daràn mọ́. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ìpàdé wọn tí wọ́n ṣe ọ̀nà ti sọ̀rọ̀ lórí pé kí bá ṣe máa lọ, pé àwọn kan ní mo rántí ngbà kan, bóyá lára àwọn tá a pè láti orílẹ̀-èdè Côte d'Ivoire náà sọ ni àbí wọ́n fọ̀hún yẹn ránṣẹ́ sí ni, mi rántí, ilẹ̀ ti ta sí díẹ̀, wípé táwọn bá ti ń bọ̀ láti Côte d'Ivoire bọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, táwọn bá ti wọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ẹ̀mí àwọn máa ga sókè báyìí ni, wípé ibùsọ̀ gbogbo, ibùsọ̀ gbogbo báyìí láti yẹ àwọn wò. Bóyá alẹ́ náà wà lára nǹkan tí Adéníyì tí ó fẹ́ rí i pé àwọn gbìyànjú láti jẹ́ pé àwọn mójútó nígbà tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ ọ̀gágun ẹ̀ṣọ́ aṣọ́bodè ti orílẹ̀-èdè Benin lọ́hùn, ìyẹn dákun, wọ́n ní Alan Ikati, Alan Ikati, òun ni olórí wọn lọ́hùn ti Benin pẹ̀lú tiwa ń bí nínú ìpàdé ìdánilẹ́kọ̀ọ́, ìjíròrò papọ̀, ìlanilọ́yẹ̀, ìtànmọ́lẹ̀, ìṣọ̀fíntótó ọlọ́jọ́ 2 tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìlú Àbújá ní ọ̀rọ̀ yìí ti wáyé. Wọ́n ní pé ìbáṣepọ̀ àwọn àkókò tó ìbáṣepọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ti Benin nípa ìwà ọ̀daràn káwọn wáwọ́ ẹ̀ bọlẹ̀, pé àkókò tó káwọn méjèèjì ní ìbáṣepọ̀ tó dánmọ́rán, káwọn sì so okùn ìbáṣepọ̀ náà dọ́indọ́in, tó fi di pé gbogbo àwọn tó ń ṣe bilateral trade lọ́nà tó tọ́, wọn ò ní ní wàhálà, wọn ò ní ní ṣòro, Wọn ò ní ní dààmú. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń ṣe ìdúnàdúrà onítẹ̀kótó tàbí aṣọ tolókùnkùn, ìpè ayé onígbà wọn mọ́ àwọn a máa fi mú wọn dánrin. Wọn ní gbogbo ohun tó bá ti di dídè lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹrù òfin tán dè pé kò gbọdọ̀ wọlé Nàìjíríà, kò gbọdọ̀ wọlé láti Benin Republic. Tá a bá rí ẹnikẹ́ni tó bá gbé ìgbésẹ̀ láti bẹ̀, ìpè tọ́wọ́ ṣìkún òfin bá ti tẹ̀ ẹ́, ntójú ẹ̀ bá rí, ìpè kó fara mọ́. Bákan náà rán ni pé ìdúnàdúrà ọ̀nà tí ò tọ́, tí ò yẹ, bíi àwọn kàkà mọ ẹ jẹ́ ká tiẹ̀ sọ ni ọ̀dà náà, ìdúnàdúrà òkòwò tí ò tọ́, tí ò yẹ. Kó mọ̀ pé àwọn NDLEA wa, wọ́n wà lójúfò, wọn ò tẹ gbọ̀gẹ̀jẹ́, wọn gbọ̀gẹ̀jẹ́ rárá rárá lákòókò tí wọ́n wà. Wọ́n wá ní pé gbogbo ẹ̀rọ ìgbàlódé, technological base measure náà wọ́n máa lò láti rí i pé àṣírí wọn kàn ń tú ni, àṣírí wọn kàn ń tú ni. Ṣé wọ́n bọ́ ṣe mú wọn ní pápákọ̀ òfurufú, ẹni tó bá fẹ́ gbógun lóró, tó fẹ́ gbé ìrìnrìn àjò, ẹlòmíà ti lò ó, á ní òun ti gbé pamọ́ sára. Wọ́n bá ti ń gbanú machine kọjá báyìí, ti fún tẹ̀dọ̀ ẹ̀ báyìí ní machine máa yà wọ́n á kàn ní ó yá, bọ́ síbí. Bóyá gbèsè yẹn náà fẹ́ máa lò ní ẹnu ìloro báyìí, a lè sọ. Wọ́n wá tẹ̀síwájú pé customs and embassy of the two countries, wọ́n máa ní ìfẹ́, wọ́n máa fi ìfẹ́ àti ayọ̀ hàn lórí ọ̀rọ̀ yìí, ayọ̀ wọn. Ṣé wọn pé a ní embassy Benin ní tiẹ̀ ń bí, àwa náà ní ní ọ̀hún. Tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ láàrin méjèèjì, wọ́n dàbí alàgàtà pé wọ́n ní ajẹ́lẹ̀ wa ní Benin, àfìwé ìránṣẹ́ sí ẹ, kàn sí wọn ní ìṣọ́ agbára tiwọn náà, bá ṣe lásòrò kínbí nànà ní tiwọn náà, kàn sí wọn bẹ́ẹ̀ lórí àwọn nǹkan tí a fẹ́ ṣe. Bóyá tán bá mú ọmọ Benin tó lùgbàdì, tó tàpá sí òfin orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nípa nǹkan tá à ń sọ yìí, wọ́n bá lọ, wọ́n wá pe iléeṣẹ́ wọn, aṣojú wọn, ajẹ́lẹ̀ wọn lórí Nàìjíríà pé ọmọ yìí aláàgbà nǹkan báyìí láàyè ń bí, àmọ́ bó ṣe wọlé, bóyá ó da fẹ́fẹ́ ni. Àkọsílẹ̀ wọn á lè jẹ́rìí sí pé tòótọ́ ni nǹkan báyìí. Bó bá jẹ́ pé ọmọ tiwọn náà ló ṣẹlẹ̀ sílọ̀, ìgbésẹ̀ kan náà òun náà ni wọ́n máa gbé. Gbogbo ọ̀nà yìí náà ni wọ́n gbà láti rí pé kí ni wọ́n wá wọ́ ìwọ ọ̀daràn bọ́lẹ̀, wọ́n jẹ́ kó dínkù. Bọ́n bá tẹ̀lé dá dúró pátápátá, kó jẹ́ kó dínkù. Níwọ̀n bàgbà tí Ọlọ́run bá gan tó dá àwọn ènìyàn ní àwòrán rẹ̀, tó ní pé inú bí òun, inú òun bàjẹ́ torí pé òun dá àwọn ènìyàn, kí ló bọ́ Ọlọ́run jẹ́ nítorí àìgbọràn wa náà ni. Wọ́n ní má fokò mi dọ́nà, ìjọ kan là ń kọ́. Ó ṣe jẹ́ pé ẹrù òfin tán nípa àwọn òfẹ́ gangan òun lẹ́yìn wáyàn láàyò láti máa tà, òun lẹ́yìn yàn láàyò láti máa gbé wọlé. Tá a fẹ́ sọ nípa turkey ni, nípa chicken ni, ó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà débi pé ó tiẹ̀ tó ààyè ẹ̀. Èló là mọ́, èló là mú orúnkún múdíá àbí múdíá tálẹ́lẹ́bọ̀ wá bẹ̀rẹ̀ sí kíni tó ń rárìn wọ́ọ̀dì. Dandandan ní ká ẹ jẹ frozen food tó kó wá láti ẹ̀yìn odi ni. Nítorí pé a ní ọ̀ tó ń ṣe frozen gangan Nàìjíríà tẹ́ ẹ lè rà, tẹ́ ẹ bá tẹ̀ fẹ́ lọ ra life, ẹ lè ra ẹ tó jẹ́ fún tó ti pa lọ́fíìsì wọn lọ́hùn, ẹ òkú díẹ̀, ẹ wọ́n pè lókù díẹ̀ tó ti pa lọ́fíìsì wọn lọ́hùn, ẹ lè rà á kẹ́ jẹ́. Tẹ́ bá pé ẹ rà ẹ ráyè láti máa pa kẹ́ máa tù yẹ, ẹ lè rẹ́ tó pọ́ ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀, kì í ṣe nǹkan tó le. Ní báyìí, àwọn méjèèjì wọ́n ti tọwọ́ bọ̀wé àdéhùn, ìyẹn acting Adele Controller General Custom wa Nàìjíríà, Bashir Adéwálé Adéníyì, pẹ̀lú Director General ti Benin Custom, ìyẹn Allen Ikati. Ikati náà ni, ẹ mọ̀ bínú, kì í ṣe orúkọ, ẹ mọ̀ bínú, mo ṣàpè, ẹ jẹ́ ń pè dáadáa báyìí. Ok, pẹ̀lú Benin Custom Allen Ikati, wọ́n ti tọwọ́ bọ̀wé àdéhùn lẹ́yìn tí wọ́n yànnà náà lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n fi àlàfo sí i, tọwọ́ ilé làfẹ́, ilé lọ́fẹ́, àgbélé nílùú wa, àgbà lọ́dọ̀ tiwa, àwa méjèèjì ló jọ gba ilé, àwọn méjèèjì ò gba ilé. Wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn báyìí. Ẹni tó bá kù kó gbọ́, ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ̀ kó gbọ́. Ẹni tẹ́ sì láǹfààní tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí, ó dára kẹ́ fi tó àwọn ọmọ yín létí, nítorí pé pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé, ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, ó Ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Patrice Talon tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Benin lọ́hùn pẹ̀lú nípasẹ̀ ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ìwé àdéhùn tí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè méjèèjì tí wọ́n tọwọ́ bọ̀. Adéníyì ṣojú wa, Ìkátì náà ṣojú tiwọn náà lọ́hùn-ún, ó ṣojú Talon, ó ṣe ṣojú wọn níbẹ̀. Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká sọ fúnra wa, dandan kọ́ ni ká ṣe okòwò fàyàwọ́, dandan kọ́. Ọ̀pọ̀lọpọ̀ okòwò ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ máa tàtà jèrè, tẹ́ máa tàtà pa, tẹ́ máa pawó tó máa mọ ilá pò. Wọ́n ń gbìn rẹsì Nàìjíríà, lè máa ta rẹsì Nàìjíríà. Kòkó wà, epo pupa wà, oríṣiríṣi nǹkan báyìí náà ló wà. Wọ́n ń tẹpo pupa ń Benin Republic. Ẹ nígbàgbọ́ pé nǹkan tó ń lọ sí Benin lọ ra epo wọlé, epo pupa wọlé. Bóyá pé Nàìjíríà wọ́n sọ pé wọ́n yọ ọwọ́ ọ̀rọ̀ àwọn epo kúrò, àwọn kan sì yàn láàyò pé a ní pẹtiró iṣẹ́, èmi ò ní ta Nàìjíríà o, mo gbọ́dọ̀ gbé dé Benin Republic kí n tó tà ẹ́. Kọ́nà ń ṣàánú wa ní gbogbo àwọn wàhálà tá à ń kóra wa sí tí ò nídìí. Kọ́nà ọba kó láàánú ọlọ́jọ́ òní kó bá wa wàásù sí wa lọ́kàn, kó sì fomi tútù ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó fi sí wa lọ́kàn, etí tó ń gbọ́rọ̀ kọ́nà fi fún wa pé gbogbo òkòwò tá à ń ṣe yìí, ìgbésẹ̀ tá à ń gbé, ó jẹ́ ìpalára fáwa gan. Ẹ wá wọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń wà hypertensive. Téyẹ ẹ bá ní hypertension, tẹ́ ẹ bá lọ jáde láyé ṣáájú àkókò tó yẹ kí ẹ lọ, ẹ wá da ìyàwó àtọmọ sí oh God. Ṣé ẹ pé ẹlẹ́rùgbẹ́rù ẹ̀dẹ̀ ni wọ́n ń ṣe, kò sẹ́ni tó wọ́n fẹ́ gbẹ́rù ẹ. Oníkà wo máa ṣe bí bàbá kò lè ṣe bàbá o, máa ṣe bí ìyá kò lè ṣe bí ìyá. Ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe nǹkan tí òfin sọ, ká mọ́ lùgbàdì òfin. Àdúrà wa lórí ètò Ká Sálàyé ni pé Ọlọ́run Elédùmarè á kọ́ gbogbo wa láti rin ọ̀nà tó tọ́. Ó rẹ̀ ti kọ́ wa, wá kù sí wa lọ́wọ́ láti gbọ́, láti tẹ̀lé nǹkan tí ó ní kí a máa ṣe. Lórí ètò Ká Sálàyé lónìí, ẹ àní jù báyìí lọ. Tó bá di ọjọ́ mìíràn tẹ́ máa bí mi Adéjọkẹ́ pàdé, mò ń gbà ládùúrà pé ojú tẹ́ fi máa pàdé mi kò tíì ní fọ́, tèmi náà sì ní fọ́, etí yín ò ní di, tèmi náà ò ní di. Pẹ̀kí rẹ̀ kí látó máa rẹ́rìn pàdé ara wa nígbà mìíràn. Lórúkọ mi, gbogbo àwọn tàjọ ṣiṣẹ́ papọ̀ nílé agodo lónìí là ń dágbére lórí ètò Ká Sálàyé pé ire lójú owó rí o, ire lójú gbogbo wa máa rí, tẹ̀rín tọ̀yàyà la máa fi ríra. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.